Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Welcome to year 2026, all of us, including me. A káàbọ̀ sí ọdún 2026. Ọdún á yabo fún gbogbo wa o. Inú wa á dùn. Upon everything, ẹ ká tọ́jú ara wa. Kò sẹ́ni tó máa fẹ́ràn wa ju ara wa lọ. Àwa tá a dẹ̀ ti ń dàgbà díẹ̀díẹ̀, ẹ jẹ́ ká bójú tó health wa. Health is wealth, bí ọ̀rọ̀ àwọn olóyìnbó. Àwọn tó dẹ̀ ṣì kéré náà, ẹ ká bójú tó health wa, because accumulation of neglect òun ló máa ń fa àwọn nǹkan míì tó máa ṣẹlẹ̀ ní later life sí wa. Nǹkan tá à ń jẹ, a ní láti wà watchful of it. Nǹkan tá à ń fi sẹ́nu wa, oúnjẹ ni o, sìgá ni o, ọtí àmupara ni o, because a lot of us, a máa ń mu ọtí occasionally, ìyẹn wà okay, but kí wọ́n máa mutí, kó máa ṣubú, kó máa forí gbálẹ̀, or kó máa lo oògùn olóró, kò yẹ fún ara wa. Then tára wa bá ń sọ̀rọ̀ fún wa, ká bójútó, because ara wa mo máa sọ pé check engine, check engine. Ká má máa procrastinate pé a máa lọ rí doctor lọ́la, máa lọ rí doctor lọ́tùnla. Tí wọ́n bá ti ṣe, ẹ jẹ́ ká bójútó. Wọn ò ń fàrùn ṣe yan o. A lot of people, tó bá tí wọ́n bá ti ṣe, wọ́n fi ṣe mí ni. No, àṣesílẹ̀ làbọ̀ wá bá. Oúnjẹ ọlọ́ràá lójoojúmọ́, òun mu ọtí àmupara, even omi, kíyàn mú mi jù ńgbà míì, ó máa affect wa. So ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan, because iṣẹ́ tí mò ń ṣe, teaching ni a lot of it, because ó máa lé sí kéèyàn kan tó sọ fún mi pé Yomi, má jẹ ẹran, Yomi, má jẹ bread, Yomi, má jẹ iṣu. But tí má máa jẹ àwọn nǹkan bẹ́ẹ̀, mo máa jẹ ní kéékèèké ni, mi ní fi wọ̀nbìyà wọ̀nbìlíkì jẹ wọ́n. I will just eat little things. Ẹ jẹ́ ká rí doctor wa déédéé. Tó bá dẹ̀ fún wa lóògùn pé ká máa lògùn, ẹ jẹ́ ká lò ó bó ṣe prescribe ẹ̀ fún wa. Ká má pín oògùn lò, ká má fòògùn tọrọ. Tó bá fún wa ní antibiotics for 7 days, ká make sure pé a lò fún 7 days yẹn. Ká má sọ pé ara wa ti yá. Ẹ ká lò ó bó ṣe sọ pé ká lò ó. Ká rìn, ká ṣe exercise. Mental health náà ó wà important nowadays, but a lot of people are losing it. A lot of people are frustrated with life. A lot of people are depressed. A lè blame wọn, nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà míì nìyẹn, but a lot of stress tá a máa ń nígbà míì, àfọwọ́fà wa ni. Jẹ́jẹ́ ni wàhálà máa jókòó, a máa lọ gbé. Stop opening your doors to drama. Téèyàn bá wà tó yẹ pé kò rí nǹkan gidi sọ fún wa, ẹ má jẹ́ ká gbé fóònù wọn. No is a complete sentence. Mo máa ń sọ fún yàn, kì í ṣe pé mo fẹ́ máa rò ó, kì í ṣe maybe, kì í ṣe pé ẹ fún mi ní time. No is no. Nǹkan tá agbára ò bá gbé, ẹ jẹ́ ká lanu wa, ká sọ pé mi ì lè ṣe é. Kì í ṣe pé mo máa máa rò ó. Kò sí nǹkan tí èèyàn rò ń bẹ̀. Èèyàn máa ń pọnmi sílẹ̀ dòǹgbẹ ni o. Èèyàn máa ń pọnmi sílẹ̀ dòǹgbẹ ni. Tó bá gbowó ibi iṣẹ́ ẹ, owó iṣẹ́ tó ṣe, one third of it should be saved. Ìjọ́ tójò bá rọ̀ tí wọ́n bá lè lọ síbi iṣẹ́, or tára ò bá gbéṣẹ́, you have something to fall back on. Obìnrin, pap smear wá wà important, mammogram wà important, all our vaccination. COVID ṣì wà níta, pneumonia, shingles, osteoporosis. Ọkùnrin, prostate screening, EKG fún both sexes. Ká máa bójútó ara wa. Ìjọ́ wo la ti lọ rí doctor olójú gbẹ̀yìn kó ṣe eyesight fún wa, especially àwọn tó wà diabetic? Àwọn tó wà diabetic, ìjọ́ wo ló ti gbé ẹsẹ̀ sókè tó wò rí pé nǹkan kan ò gún ẹlẹ́sẹ̀ tó máa cause gangrene, tó máa pọ́n wọn máa gé limbs yàn? Carbohydrate kò dáa kí ẹni tó bá wà diabetic kó máa jẹ ju iṣu, àmàlà, ẹ̀bà, iyán, kò yẹ ká máa jẹ jù. Then ẹlòmíràn á ní mo like fruit. Yeah, fruit náà ó dáa ká máa jẹ, but kí a lè máa jẹ fruit jù, because fruit ó ní sugar nínú. Ọlọ́run má mú gbogbo wa o. Ẹ jẹ́ ká lọ máa rí doctor wa déédéé. Ìjọ́ wo la ti lọ rí dentist wa gbẹ̀yìn? Torí tá bá lọ rí doctor wa, torí ẹ̀ lọ ṣe máa ń béèrè pé family history, because a lot of things tó máa ń ṣe wá ń gbà míì, ó lè ti ṣe àwọn òbí wa rí. Breast cancer wà ń bẹ̀, mammogram, ìjọ́ wo lobìnrin ṣe mammogram gbẹ̀yìn?
All these things, we have to pay attention to it. Tọkùnrin bá ń wẹ̀, fọwọ́ kan ẹkùn ẹ kó wò ó tó bá ń wẹ̀, especially tó bá ń wẹ̀. Tó bá dùn ẹ́, lọ rí doctor. Bí ò rí gbẹ̀yà for 2-3 days, constipation ó fa hemorrhoids, hemorrhoids ó lè fa colon problem fún yàn. Kí wọ́n jẹ ohun tó ní fibre nínú. Ọlọ́run ò ní mú wa, àwọn òun fàrùn ṣèyàn. Ẹlòmíà sọ pé àrùn kan òyìnbó ni. No, ibi tí heart wa wà ní heart òyìnbó wà. Ẹ̀jẹ̀ red ló wà lára gbogbo wa. Ọlọ́run ní mú gbogbo wa o. Ẹ yẹ ká bójútó ara wa ní 2026, ká gbájúmọ́rọ̀ ara wa, ká dẹ̀ fa àwọn ọmọ wa mọ́ra, ká máa bá wọn sọ̀rọ̀. Even when they are married or nothing, or they are not married, ká má dé wago alágo ṣiṣẹ́, ká ní ìtẹ́lọ́rùn. Ọlọ́run ní mú gbogbo wa o. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ bọ́, ká má fọwọ́ ara wa ṣera wa, ká bójútó ara wa, ọ̀rọ̀ ara wa, ká má gbèrú ẹlẹ́rù rù, ká fa tiwa sọ́wọ́. Nǹkan tí mò ń sọ nípa ẹ̀ nìyẹn. Welcome to 2026. Ọdún ayọ̀ lọ́dún yìí máa jẹ́ fún wa. Inú wa dùn. A ní rógun àtẹ̀yìnkù mọ́. Gbogbo aládẹ máa gbẹ̀yìn àwọn arúgbó wa. Ebi ò ní pa wá, bọ́ ká má ṣọ̀lẹ, ká wà contented. Peace out. Ire o.